أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون، لا يمسه إلا المطهرون، لا يمسه إلا المتطهرون. تنزيل من رب العالمين.
Nínú gbólóhùn tí bàbá fi sí wa lẹ́nu kó tó kú máa ń jẹ́ Ọlọ́run ọba nípè nígbà táwọn lọ́sibítù, bàbá òwe gbólóhùn kan, bàbá ní gbólóhùn tá a máa ṣe, ẹ máa ṣe yá Latifu àlùtòfù ni. Ah, Allahu Akbar, Allahu Akbar. Bàbá wa ṣe é ní àtàkùn ìwé ọba ní kẹwọn ọlọ́ba ní wọn ọlọ́ba ní ṣe ló fún wa. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá tẹ̀ dúró nígbà tí bàbá ń bẹ, ẹ tún wá dúró, ẹ ti ṣẹ́yìn nígbà tí bàbá ò sí. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run wà á ní ṣe ikú bàbá lákùúfà láàrin wa. Àsìkò tí bàbá ò sí mọ́ yìí, Ọlọ́run ní dàrin wa rú. Ìṣẹ̀mí ayé tuntun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní abẹ́ Ọlọ́run láàrin èmi àti gbogbo ẹ̀yin àfa àgbádá, agbára Ọlọ́run àti àtìlẹ́yìn ànábọ̀ wa. Gbogbo ibi tẹ́ ẹ máa ń pọn ẹ̀dá dé, mo bẹ̀ yín, ẹ pọn èmi náà débẹ̀, ẹ pọn mi débẹ̀, ẹ pọn mi débẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى. ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى. وللآخرة خير لك من الأولى.
وأما بنعمة ربك فحدث. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنه لقرآن كريم في كتاب مكنون لا يمسه إلا المطهرون، لا يمسه إلا المطهرون، لا يمسه إلا المتطهرون. تنزيل من رب العالمين.
Ní ìṣẹ́jú kan. Àwọn èèyàn wò pé mo lo mindil lẹ́nu. There are some people over there thinking negatively. I use this mindil to honor my Sheikh, Fadilat Sheikh Muhyiddin Sultan Wa'idin.
يا أرحم الراحمين. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, President Bola Ahmed Tinubu, tí Deputy Governor Èkó àti bàbá wa IG Smith, former IG Smith, tí wọ́n sojú wọn. Mo kí Deputy Governor ti state tá a wà yìí, ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo kí gbogbo àwọn senator, àwọn tó wá láti House of Rep, gbogbo àwọn ńláńláńláńláńláńláńlá, gbogbo yín mo kí. Ọlọ́run ní jẹ́ kẹ́ jábọ́.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin bàbá wa níkàlẹ̀, bàbá wa ìmáàmù àgbà ògìgì ní chief dé wá bá wa, àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo kó wá náà ló ti di chief imam, chief imam, chief imam, tó wá jẹ́ pé àti ẹ̀fẹ́ mẹ́tín chief àtẹ́tín thief
Allahu Akbar.
méjèèjì fẹ́ rọ́pọ̀ mọ́ra wọn, chief imam àti chief imam, gbogbo wọn náà ni wọ́n ń dáhùn. Àwọn bàbá wa tí ń kí àwọn ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn àti gbogbo kàràkàrà rẹ̀, mo rò pé kàràkàrà pọ̀ nìbàdàn náà.
Ilẹ̀ Yorùbá.
Tí Allahu Akbar kabira. Ọlọ́run dákun, bàbá náà, Ọlọ́run bá àsàlékún dáadáa fún wọn.
Àmín.
Bá àsàlékún àlàáfíà fún wọn.
Àmín.
Bá àsàlékún dùnú fún wọn.
Àmín.
Bàbá ti kí wọn àti kí gbogbo àwọn bàbá tó wà lórí ìdúró yìí pátá pátá pátá. Gbogbo àwọn àfáà, gbogbo ẹ̀yin àfáà ńlá ńlá tẹ́ wà lórí ìdúró, wallahi àkìyìn pẹ̀lú gbogbo ọ̀wọ̀ àtàpọ́nlé, àmọ́ kò sí bá a ṣe fẹ́ pé ìwọ yín. Ọlọ́run ọba ọba ọlọ́lá gíga tó mọ ìwọ yín tó sì lè pé, Ọlọ́run ọba wa pé ìwọ yín lọ́kankan àti ní kọ̀kọ̀. Ọlọ́run ọba wa kí yín, yóò bá wa kì í, yóò bá wa pọ́n yín lé, yóò bá wa bò yín láṣìírí, yóò bá wa dùn yín nú.
Àmín.
A fi kíkí tí wọ́n kí gbogbo àwọn ọmọ kéwú náà. Àfi ẹni tí ìbá sọmọ kéwú re Ni wọ́n kí àfa rẹ̀ tí ò ní òní òun tí kí òun. A kí àwọn kábíyèsí wa tán wà lórí ìjòkó. Gbogbo wọn pátápátá la kí. Ọlọ́run yóò bá wa kí yín o.
Àmín.
Ààrẹ mùsùlùmí tilẹ̀ Yorùbá, àwọn náà wà lórí ìjòkó. Akíwọ̀láyà kí yín. Bó tiẹ̀ fẹ́ bọ́jẹ́ president Ansarudeen ní ń gba àlejò, akí president Ansarudeen tó wà lórí ìjòkó. Akí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, gbogbo jama, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuh.
Mo ní ìsọjọ́ wá sí o. Wallahi. Bàbá Professor kéèké wà lórí ìjòkó. Bàbá mo ti kí bàbá chief imam, bàbá imam àgbà. Mo ti kí àwọn náà.
Mufti.
Àhá. Ta ló sọ pé bàbá mufti ń kọ́? Àhá. Àhá. Ẹni tó bá máa jẹ wọ inú.
Allahu akbar.
Ẹni tó bá máa jẹ, ẹni tó sọ bẹ́ẹ̀ náà ní bá wí. Ẹ̀hẹ́n. Ẹni tó bá máa jẹsẹ́ wọ inú. Àwọn míì lẹ́ẹ̀ bá máa sọ fún bí àwọn tí kí mufti Ìlọrin ẹ̀ kì í ṣe irú àwa. Bí n ṣe ń sọ ọ̀rọ̀ ń padà bọ̀ wá, àmọ́ ní ìsọjọ́ wá sí rárá. Ń tá a fìdókó ìṣe ní ká fẹ́ fi ṣàlàyé. A fẹ́ fi ṣe hadha bayanun linnas. Nítorí pé àbá tó kú yìí tọ́ agbàfọ́lọ́run ni, àdánù ńláńlá ni.
Allahu akbar.
Ní tí mo fi mention bàbá Professor kéèké ní pé lọ́dún mélòó sẹ́yìn ibi náà la jòkó sí tá a wá ṣe jánásà ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá, bàbá wa Alhaji Abdulaziz
Àríṣekọ́lá.
Àlàó. Níjọ́ náà akíra wa, kí la kíra wa kú? A ní akíra wa kú àjálù. Ọlọ́run kò sí tí ò lè ṣe, àmọ́ tí ò ní ṣe lọ́pọ̀. Ìmọ̀ yọ yakhluqu ma yasha wa yakhtar. Ẹ̀dá kò ń bọ̀ wá oní ìsọjọ́ táwọn fáyà yakhluqu ma yasha wa yakhtar. Ọlọ́run a máa dá tó bá wù nínú ẹ̀dá, a máa dẹ́ tó bá wù bó ṣe wù. Gbogbo àwọn tó wá dá wa yakhtar, a máa ṣẹ̀ṣà. Yorùbá ní ká tó réni òdìgbò, wọ́n ní ká tó rẹ́fọ̀n ọdọ̀dàn ní máa dá wọn kọ̀ọ̀kan tí wọ́n kọ́ mọ̀. Kò sẹ́ni tó dàbí Ọlọ́run. Àmọ́ Ọlọ́run yìí sábà jẹ́ kí wọ́n pọ̀, tó bá pọ̀ wò ní níyì mọ́.
Allahu akbar.
Ee, mo tún kí Ìbàdàn wípé ẹ kú rọ́jú, nǹkan pàtàkì ló tún lọ yìí.
Allahu akbar.
Ọlọ́mọ sábà kẹ́ gbogbo wọn papọ̀.
Àmín.
Àmọ́ kí ló fa ìjókòó yìí? A gbọ́dọ̀ ṣàlàyé. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti lọ lórí social media, ó sì di dandan ajẹgbèsè rẹ̀ ká ṣàlàyé. Bàbá wa Sheikh al-Marhum Muhyiddin Ajani Bello
Rahimahullah.
Àti tẹ̀gàntẹ̀gàn fẹ́ni tí ó bá sẹ̀gàn àti ẹni tí ó pẹ̀gàn àti ẹ̀ àti ń àti ń àá erin kọjá orí nǹkan fìrí. Wallahi alazim.
Bá kọjá bẹ́ẹ̀.
Wọ́n wáyé eré, wọ́n sáyé eré, wọ́n ṣe wọ́n tí wọ́n lè ṣe. Lára nǹkan tí Sheikh Muhyiddin represent lẹ́kẹ̀ 40 ọdún sígbà táwa yìí, òun ni ọ̀rọ̀ tó dàrú lórí ọ̀rọ̀ kẹlùwẹ̀lìmà ètò jẹ́ ara tí ń bá wa fínra nílẹ̀ Yorùbá.
Ká máa ṣòkú bí ẹni ṣe wàlímà.
Tí ń bá wa fínra nílẹ̀ Yorùbá, tẹ́ bá débi tó ti láwọn ṣe fìdáwò, ẹ máa béèrè pé kí ni wọ́n ń ṣe ni, ṣé wọ́n ń kọ́ mọ ni àbí wọ́n ń ṣe ìyàwó àbí wọ́n ń joyè. Bá a bá gbé sórí ṣẹ̀ríà tọ́lọ́hun kò bá mu. Mo ní ayọ̀ láti fi tó wa létí wípé àwọn bàbá táwa gbaṣẹ́ lọ́wọ́ wọn ní Ansarudeen, wọ́n kọ sínú order of service wípé kásàdúrà ọjọ́ kẹta, kásàdúrà ọjọ́ keje, kásògójì ọjọ́, àwọn wà ní gbogbo tírẹ̀sì àwọn òrí. Wàláhì ń bẹ ní àkọọ́lẹ̀ bẹ́ẹ̀, ó wà lákọọ́lẹ̀ bẹ́ẹ̀. Bí ìbá jẹ́ pé àní rí ni, kódà mo ní photocopy page yẹn ń bí lórí fóònù mi.
Àdúrà ọjọ́ kẹta.
Kásàdúrà ọjọ́ kẹta, kásàdúrà ọjọ́ keje, kásàdúrà 40 ọjọ́, wọ́n làwọn wá nínú gbogbo tírẹ̀sì àwọn ò rí. Àwọn gbé sí pé àṣà ni. Ìgbà tí mo rí, ó bà mí lẹ́rù. Kí ló bà mí lẹ́rù ńbẹ̀? Wọ́n láwọn bàbá yìí yọ ọ̀rọ̀ kúrò lọ́rùn ara wọn. Wọ́n yọ ọ̀rọ̀ ńlá kúrò lọ́rùn ara wọn. Pétọ̀, àwa ti sọ tiwa o, ó kù sọ́wọ́ yín. Ká tiẹ̀ wá sọ pé ẹni tó wá gbé léjú pé ẹyẹ máa jòkú jòkújòkú lókè 40 ọdún. Ṣé òun ni ó wá sípò padà táwa sọ pé à ń ṣe kinní kan? Kódà bí ó ṣe torí nǹkan míì, ó gbọ́dọ̀ dúró lórí wípé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún nǹkan lára nǹkan tí bàbá ìgbélé ayé wá sí, lára nǹkan tó fi ṣe wá sí jù nílé ayé yìí nígbà tó wà láyé. Ọ̀rọ̀ tó pọ̀ ló ń lọ. Àwa fúnra wa náà gbọ́dọ̀ yọ ọ̀rọ̀ kúrò lọ́rùn ara wa. Wọ́n ti ń ké láti ẹ̀kan àsòkú o, àsòkú o, àwọn jọra wọn. Nítorí tó bá jẹ́ pé bí ẹni tó lọ yìí ṣe fẹ́ ni, àtijọ́ ta ti ṣe jànáza, àfẹnjọba lọ kí wọ́n lé. Àmọ́ kò rọrùn bẹ́ẹ̀, nítorí wípé gbogbo àná ni wọ́n fi ṣèpàdé pẹ̀lú ẹbí. Ká tó arrive síbi tá a wà yìí gan-an, kì í ṣe tọrọ o. Ká tó lè gbé e sí pé ibi tá a gbé e sí nì, kì í ṣe pé bóyá ó rọrùn báyìí. Àmọ́ eléyìí tá a bá fi ṣe àṣìṣe ń bẹ̀, abẹ Ọlọ́run ọba ọba ọláìka kọ́yà fi wà.
Àmín.
Nítorí alal-haqiqa, òótọ́ tí ń bẹ ń bẹ ni wípé ń tọ́ lágbára jù tó ní ládá jù, òun ni salatul janaza tó ń sẹ́lá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Tí mùsùlùmí bá kú, tá a bá rí 40 èèyàn mùsùlùmí tó bá kírun sí i láa, tí wọ́n sì pẹ̀rẹ̀ wájú Ọlọ́run, Ọlọ́run ó gba ìpẹ́ wọn. Janaza, salatu janaza náà àkákún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa yìí ni wọ́n wà ń bẹ̀ níjọ́ Jímọ̀. Gbogbo wa la mọ̀ ń tó ṣẹlẹ̀, la rí ń tó ṣẹlẹ̀. Afẹ́ lè má rí ìrun janaza kí.
Wàláhì làzim.
Wallahi, uqsim bi rabbil Kaaba.
Afẹ́ ẹ lè má rí irun jànáza kí. Gbogbo àwọn bàbá àgbàlagbà yìí gan ni wọ́n ń tì wọ́n. Wọ́n fẹ́ gbé wọn ṣubú. Àwọn ń bira wa, ẹ̀kọ́ ẹ̀sìn wo gan ní bẹ lára wa? Ìwà mùsùlùmí wo gan ní bẹ lára wa? Àgbọ́yé ẹ̀sìn wo gan ní bẹ fún wa? Bá a ṣe ṣe tó nígbà tí wọ́n tẹ́ òkú kalẹ̀, bá a ṣe ṣe tó, ẹ má ya fọ́tò òkú.
Wọ́n ṣe fídíò.
Eléyìí wọn ló ṣe pàtàkì sáwọn èèyàn. Àwọn ará ilé òkú gan, kódà bóyá kìí ṣe gbogbo wọn ti rí tán tó fi dórí Facebook. Kí là ń bá káàkiri? Béèyàn bá ń kú lọ báyìí, dípò kí gbogbo wa ká ṣe bí ká ṣáájò rẹ̀, fídíò la máa yà. Èyí bàbá wọn mọ̀ lọ́wọ́ yín o. Kódà alẹ́ mi rí níjọ́ Jímọ̀, àwa kọjú sí báyìí, àwọn kan sì wà lókè níbi tá a wà, wọ́n kọjú sí wa, a kọjú sí kíblà, àwọn yẹn kọjú sí wa. Ìgbà tá a sì ṣe Allahu Akbar, àwọn náà sì ṣe Allahu Akbar.
Lórí òkè.
Ẹ̀yìn ni wọ́n kọjú sí kíblà, wọ́n sì ń kírun sókù la. So, kí wá ní nfààní ara àwọn nǹkan tá a máa rí nílé òkèèrè, kódà ara àwọn nǹkan tá a kà nípa àwọn sábẹ́ Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni wípé a iye èèyàn báyìí, iye èrò báyìí ló àtẹ́ǹdì jànáza.
Sallallahu alaihi wasallam.
Tẹ́ bá dé Asia, tẹ́ bá dé Arabia, iye èèyàn tó àtẹ́ǹdì jànáza iná ni wọ́n máa kà. So àkọ́kọ́ nǹkan tí mo fẹ́ yanjú lélẹ́yìí. Ẹlẹ́ẹ̀kejì òun ni wípé látijọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀, látijọ́ Jímọ̀ là ń ti ń ké aṣọ níjọ́ Jímọ̀, wọ́n tún ṣe mítìnì rẹ̀ náà lánàá. Ibi ìṣebi tẹ́nìkan wà táwa retí wípé wọn ò tiẹ̀ fún wa ní takeaway, wọn ò tiẹ̀ fún wa small chop, wọn ò tiẹ̀ fún wa lóúnjẹ.
Kò sí o.
Ìbàdàn lẹ́wà, ẹ̀ńtẹ́bí máa ń pata bá ti kó mi ẹ̀yà ilé alámàlà.
Níbi roundabout.
Ba'dama sami'ahu fa innama ithmuhu ala alladhina yubaddiluna. Man baddalahu, ẹni tó bá yí padà, ba'dama sami'a, kọ̀sẹ́ tí ó sọ pé wọn gbọ́ nǹkan tí bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello tí wọ́n sọ ń bẹ nu kẹfẹ́ẹ̀tì, ń bẹ nu CD, ń bẹ lórí Facebook láti Friday. Gbogbo èèyàn ní ti ń gbé sórí Facebook. Nǹkan tí bàbá yìí sọ ní kò síjọ́ 3, kò síjọ́ 7, kò sógójì ọjọ́, kò sí anniversary òkú. Wọ́n tún máa ṣe birthday fókù, one year remembrance anniversary. Kò wọnú ẹ̀sìn, kò wọnú bí kankan nù ṣẹ̀ríà. Kódà àti rí ọlọ́wọ́ san ọgbọ́n ilẹ̀sùn olóore, àti rí àwọn èèyàn tó sọ yìí pé kódà àwọn ṣe tán, àwọn ó provide oúnjẹ fún èèyàn 1,000, èèyàn 5,000. A ní rárá, a ní rárá, nítorí pé tá a bá gbà bẹ́ẹ̀, àwa náà ti bọ́ sí abẹ́ man baddalahu ba'dama sami'ahu fa innama ithmuhu ala alladhina yubaddiluna. Ẹlẹ́ẹ̀kẹta, kí ni wá ń jẹ́ pé ikú yẹ̀yẹ̀? Nítorí eléyìí ṣe pàtàkì fún wa. A ní ikú yẹ tẹ́ Bá lérò. Eléyìí ṣe pé ikú yẹ̀yẹ̀. Ńgbà tá a wà tá a tún kéré jù báyìí lọ, wọ́n máa fi ẹ̀yìn àwọn adigunjalè tí wọ́n máa fi ti àgbá. Tó ẹ pé irú èrò tí máa débi tí òkú ti kú ló túmọ̀ sí pé ikú yẹ̀yẹ̀ ni. Ó yẹ kí ikú ó yẹ àwọn amúrọ̀bà wọn.
Wọ́n máa ń fẹ́ yìí wọ́n ti àgbá.
Nítorí wọn rántí àwọn èèyàn tó lọ wo Yẹlúsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí ò túmọ̀ sí pé ikú yẹ̀yẹ̀. Kódà bó ṣe 40 èèyàn yàtọ̀ fẹ́rò lọ́nà ní kéèyàn rí, yàtọ̀ fún àwọn tó wá bí jànáza tí wọ́n ń yọ fóònù lápò, tí wọ́n ń jí ọ̀kadà, tí wọ́n ń rẹ́ wàláhì azim níjọ́ Jímọ̀.
Ọmọ itel, ọmọ iPhone lọ. Itel ló mú iPhone ló mú lọ.
Nínú àwọn ìmáàmù tiwa gan, wọ́n yọ fóònù lápò wọn. Ṣerú àwọn èèyàn tó fẹ́ sí pé èèyàn wájú Ọlọ́run náà lélẹ́yìí? Torí náà kíkó wọ́ tọ́jú fóònù rẹ̀ dáadáa.
Má fi sápò mú dání ni o.
Àwa dúpẹ́.
Alhamdulillah.
Àkọ́kọ́ adúpẹ́ lọ́wọ́ Ansarudeen. Eléyìí náà gbọ́dọ̀ mọ́ sọ, torí wọ́n fi ètò yìí lẹ̀ fún wa báwa fa. Wọ́n ní tọ̀ gbogbo bẹ́ẹ̀ bá ti fẹ́ ṣe àgbà, kì í sì ṣe bá a ṣe máa ṣe eléyìí. Àmọ́ àwa náà ṣe ìfẹ́ nú. N tá fi ń sọ̀rọ̀ yìí ni wípé kọ́mọ́ wa di pé ee kílẹ̀ yìí sọ, kódà Muyideen nígbà ayé rẹ̀ bó ṣe sọ tó, nígbà tó kú wọ́n sòkú àbí wọ́n sòkú, gbogbo bó ṣe sọ tó. Àà, rárá o, rárá o, rárá o. Ẹ bẹ̀rù Ọlọ́run o, kẹ́ tó sọ̀rọ̀ eléyìí o. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Kó wa ní ọgbẹ́rù rẹ̀.
Ní kọ̀ọ̀kan.
Ẹrù wa táwọn wá ń dì náà bó là ń ṣe ń dì í. Bàbá mufti,
Aláwọ̀ rárá.
mufti, mufti tiwa nílọrin tiwa lọ́hùn.
Mufti Díyà.
Ẹrù wa tá ń dì sẹ́, kí là ń dì sínú ẹ̀? Kángolo, òkúta, ìdọ̀tí, iná ẹ̀ ní kó wá ń dì sẹ́rù.
Ike ìmúmi. Ìwé ọtí. Golo mílìkì.
Nígbà tó jẹ́ wípé Ọlọ́run ò tijú àti mú àwọn tí wọ́n ń ṣe tiẹ̀ lọ. Bọ́ bá jẹ́ pé Ọlọ́run a máa tijú èèyàn ni, àá, ó yẹ kó tijú Ànábì wa Muhammad sallam.
Sallallahu alayhi wa sallam.
Qad mata khayrul alamina Muhammadin.
وما أحد ينجو من الموت سالما وسام لمنايا قد أصاب محمدا.
Allah sallallahu. Ìgbà tí Ọlọ́run ò tijú kó mú ànábì kú ò. Ní ìgbà tí bàbá wa Mọ̀lánà Sheikh Adam Abdullah,
رحمه الله تعالى واسع.
nígbà tí wọ́n ṣaláìsí, mo wà ní Markaz, mo wà lára àwọn tó ń dúró tó ń retí. Àwa lọ wo ibi tó ń gbẹ́ sàárè sí, mo wá wo sàárè náà báyìí. Ẹ̀mí mi wọ́n sọ fún mi pé a ṣe ìwọ ọlẹ̀ ọmọ lójú tì o. Wọ́n sì gbé bàbá yìí síbẹ̀, wọ́n sì gbà á. Mo wá rántí pé kódà ní mọ̀mọ́ wọ́n gbé síbẹ̀ ọgbà wà. Wàláì, wàláì, wọ́n gbé ànábì síbẹ̀, ilẹ̀ sì gbà á.
وما أحد ينجو من الموت سالما.
Kò sí ẹni tí ó là lọ́wọ́ kú.
وسام لمنايا
Òní kí 7 àbí? Òní ní 8, lánàá 7, wọ́n ní lecture kan. Òní náà wọ́n ní ní láǹgbàsàkọ́ àbí? Wọ́n ní lecture lénìí. Bá a wà ń bẹ, Ọlọ́run kan fún wa di gẹrẹwu ni. Bá a sì ń bẹ, ayé ọmọ lọ. Kódà kò ní mà bá kú ò. Nítorí eléyìí, àwọn nǹkan tó yẹ ká tún ṣe, ẹ̀dá tún ṣe. Kí èèyàn kú táì kú, kí àwọn ọmọ ológo ti máa lọ rán àǹkárá, kí wọ́n kú táì kó kú ó kú táì kú, kí oríṣiríṣi ti máa ṣẹlẹ̀. Sáà ń retí kó kú ni àbí inú wa ń dùn? Ẹja jáwọ́ ń bẹ̀. Tó ẹ pé tẹ̀sìn ni, ń tá a lè ṣe dípò rẹ̀ pọ̀. Tá ẹ pa fẹ́ ṣe sàárà, ọ̀nà tá a lè gbà ṣe é pọ̀. Àwọn àfa ìsàlùbárà, wọ́n ṣe jòkújòkú. Ẹ máa wò ó díẹ̀díẹ̀, iyì wa ń lọ díẹ̀díẹ̀, àpọ́nlé wa ń lọ díẹ̀díẹ̀. Ẹ́ àwọn tí ò tó wa, bàbá, àwọn tí ò tó àwa ọmọ yín, wàláhì làzim, wàláhì bí Rabbil Kaaba, àwa ọmọ tẹ́ bí, àwọn tí wọn ò tó wa, tí wọ́n wá fẹ́ sọ yín dẹrú. Ẹ jẹ́ ká wò. Èmi ò rí ibi kan ní gbogbo Nàìjíríà yìí, kódà ilẹ̀ Ìgbò, tó jẹ́ pé Christianity débẹ̀, ó ṣe díẹ̀ kí Islam tẹ́ tó máa débẹ̀ nísìn. Kò sí pásítọ̀ kankan tí ń lọ kúnlẹ̀ wájú ọba. Kò sí ọba kankan tí ń kọ̀ǹtúrò mọ́sálásí. Àpọ́nlé lẹ́yìn bàbá sọ fún wa pé ó fi bẹ̀rẹ̀. Ẹni àpọ́nlé làfà. Iná ló fà á lẹ̀ Yorùbá bẹ́ẹ̀ bàbá sọ fún wa. Oyè Mùsùlùmí ọ̀tọ̀, oyè ìlú ọ̀tọ̀. Mùsùlùmí ń jẹ sẹ́ríkí. Wọ́n sì láàyè. Oyè ìmáàmù ọ̀tọ̀. Gbogbo ẹ ti dàrú mọ́ra wọn. Ẹ dákun ẹ tó. Àwa lè kéré. Ẹ̀yin lẹ lè tó. Tá a bá sọ, wọ́n làwọn ò mọ̀ tàn. Ẹ̀yin sì ni tàn. Ẹ tó kẹ́ tó lọ o. Ẹ tó kẹ́ tó lọ o. Ọlọ́run ní ti mú ikú báyìí.
Àmín.
Ẹ tó kẹ́ tó lọ.
إن هذه تذكرة فمن شاء اتخذ إلى ربه سبيلا.
Abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá, mọ́sá bá wa sàlékún kẹ́ àti ìgẹ̀ fún bàbá wa Sheikh Muhyiddin Ajani Bello. Allahumma ighfir lahu warhamhu.
Àmín.
Wa'afihi wa'fu anhu.
Ọlọ́run o.
Wa akrim nuzulahu wa wasi' madkhalahu.
Bá ní ṣàánú bàbá àgbáyé.
واغسله بالماء والثلج والبرد.
Foríjì wọn.
ونقه من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم باعد بينه وبين خطاياه كما باعدت بين المشرق والمغرب. اللهم أنقذه من ضيق اللحود ومراتب الدود إلى جنات الخلود في سدر مخضود وطلح منضود وظل ممدود وماء مسكوب وفاكهة كثيرة لا مقطوعة ولا ممنوعة. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده برحمتك يا أرحم الراحمين يا رب العالمين. صلى الله على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Àmín. Now, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èyí tó kù nínú ètò yìí, ètò mẹ́ta péré, a sì gbọ́dọ̀ parí rẹ̀ káàkó kó tó lù. A gbọ́dọ̀ parí gbogbo ètò kí aago kan ó tó lù pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá wa àgbà, ìmáàmù àgbà fún gbogbo ilẹ̀ Ìbàdàn.
Ọ̀yọ́ State lápapọ̀.
Kódà bó ṣe áámí, bó ṣe áámí, wọ́n bá wa
Wọ́n bá wa ṣe kalimatul wajiza.
Àdúà.
Àdúà.
Kalimatu wajiza.
Náà.
Wọ́n bá wa ṣe àdúà.
Wọ́n bá wa ṣàdúà.
Fún bàbá wa. Gẹ́gẹ́ bá ṣe sọ, àṣe òkú.
Àsòkú o.
Kódà àṣe náwó.
Àdáná.
Eléyìí tí mo sọ yìí náà, mo ní clarification ní àti wáàsí. Láàfi fáyà. Ẹlẹ́ẹ̀kejì, Mufti Diyari Ìlọrin. Bó ṣe ámí, bó ṣe ámí.
Àwọn ló ṣàdúrà fún bàbá.
Àwọn náà ṣe. Bàbá wa àgbà, ìmáàmù àgbà nìbàdàn, wọ́n represent gbogbo wa.
Ọ̀yọ́ State.
Lọ́yọ̀ State. Mufti Ìlọrin, wọ́n represent gbogbo wa. Ẹ má jẹ́ ń tó àyè nì nítorí ẹsẹ̀ méjì tàbí gbóná nù. Àwọn náà bá ṣàdúrà sí. Wáàsí ojoojúmọ́ ni. Àmọ́ àlìkáwà ni wa ni wípé wákàtí kan péré la lò àti lò jù bẹ́ẹ̀ lọ.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.